They call me Bizhi. Oh yeah, ah, that's to my music. Ah, Ariana Grande bá gbọ́ kò dẹ̀ bá dọ̀là. Afa Okafor, Afa, you remember that your girl wey turn grenade, wey turn granny to grenade that year? You remember? Hey, hey, hey. E don tey wey man don dey for the struggle. Nothing to show for the work and the hustle. Sitting all around and searching for hope. Bad man once told me make I go under. Mo mọ̀ pé orí mi kò kọ́ Gucci. We want the finest things but owó plenty. Amazing grace, how sweet the sound. I was just blind, but now I see. Yeah. Kulele na mu, kulele na mu, kulele na mu, kulele na mu, kule kulele na mu, kulele na mu. Kulele, I've been in this game for long. Man got to stay strong, oh, also go up every day. Man got to stay strong, day by day. Cause sing on my feel I show. It show me that you own nothing with them feet do. Yeah, nothing with them feet do. So. Kí ló ṣe wọ́n máa rí very soon pé ojú máa ti wọ́n everything tó reason kò ní work. My God is sufficient for me. My God is sufficient for me. Ayé máa ṣe rán mi pín, Ọlọ́run tí mi ò fún mi. Kò sí nǹkan tó máa ṣe fún mi níbí. Kò sí nǹkan tó máa ṣe fún mi níbí o. E don tey wey man don dey for the struggle. Nothing to show for the work and the hustle. Sitting all around and searching for hope. Bad man wants to be make I go under. Mo mọ̀ pé orí mi kò kọ́ Gucci. We want the finest thing. Amazing grace, I see the sign. I was just blind, but now I see. Mo ti sọ fún yín pé ibi tí màá dé ni mo máa dé, torí ipò tí mo gbé wáyé orí adé o, orí adé o. Sọ fún yín pé sí nǹkan tẹ́ máa fún mi ṣe, kò sí nǹkan tẹ́ máa fi mí ṣe o, kò sí nǹkan tẹ́ máa fi mí ṣe.